Ẹ kálẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀ níbi gbogbo bí tẹ́ bá ti ń gbọ́ mi o. Orúkọ tèmi láyàbá Adéníkẹ́ Àṣàkẹ́, tí gbogbo èèyàn mọ̀ ní Ìyá Àbèjì. Mo fẹ́ bá wa èèyàn sọ̀rọ̀ nípa makeup. Makeup, makeup, makeup àbí makeover, àmọ́ tí wọ́n ń pè ní méjèèjì tó bá bọ́ sí náà ni. Èwo làbúrò makeup àmọ́ epo dojú dojú bolẹ̀? Kìí ṣe dandan ni makeup make. Ẹlòmíà makeup yóò dàbí eégún aláré tó bá múra tán. Ẹlòmíà makeup yóò dàbí Ayélabọ́lá. Ẹlòmíà múra tán á dàbí ìgúnnukó nínú makeup. Àtúwáwí tó owó ńlá náà fi makeup o. Wèé fowó kékeré makeup, owó ńlá ni. Ṣé wàhálà bọ́ àánú ká makeup ni? Ẹ wo tójú mi ní ìsìn. Kí n tó ṣe tán ṣe mò ń làágùn yọ̀bọ̀yọ̀bọ̀yọ̀bọ̀. Àwa kó bíi colour bíi 16 sójú. Olúwa rẹ̀ wà dàbí ìgúnnu. Kákẹ́ èèyàn sẹ̀ mú un mọ́ra lọ́jọ́ kan ni. Tọ́jú pọ̀ ṣẹ̀ lọ pàdé date ẹ. Ọwọ́ makeup báyìí. Ọwọ́ ńgbẹ̀ wá padà sí ń fẹ́ra yín. Ọwọ́ ò pé ọwọ́ ti wọ́wọ́ tán. Kọ́ ọmọ makeup. Ọwọ́ àfọ makeup nù lójú. Lálàyé bá rí i pé kíre kí ló wà ló ṣé bójú ṣé ńgbà mo rí ọ bí mo ṣe mọ̀ ọ́ rè. Ọmọ mi gan rẹ́rìn pé kí ni mọ́ mi ń ṣe. Makeup, ẹjẹ́ àmọ́ fẹ̀lẹ̀ ṣe makeup. Kì í ṣe dandan ni ká gbé makeup sójú bíi tẹ́gùn. Bí colour bíi 16, colour tó wà lójú mi ní ìsìn ó ti parẹ́ mọ́ra wọn ni. Ọ̀tọ̀ 10. Ètè náà ńkọ́ bíi 6. Bá a ṣe ń fi lẹ́ẹ̀dì la fi ń láìní ẹ̀. A wà lọ jókòó lé makeup, ẹlòmíì kò lè mọ̀ lọ party weekend. Weekend náà ni ó sì fowó makeup ní ó wé gèlè. Ṣé dandan ni? Ẹlòmíì owó tí è jẹun ní ọ̀pamọ́ tí è ṣe makeup o. Ní è makeup gbà party wọn gbà máa makeup para mi ni. It's not done well like that. Must you make up to kill yourself? After you make up, at the end of the day you are going to wash it off. Well, but it's uncalled for. Well, you can be making over once in a while, not always. You can even do it a little. The beauty in you will come out without makeup, without heavy makeup. I didn't say you should not make up. The heavy one I'm talking about. Ẹ jẹ́ á máa make up lightly. Ẹ má jẹ́ á máa fi gbogbo ìgbà da powder, da lead, da gbogbo ẹ̀ bójú. Let us look natural, especially àwọn sisi wa. Ńgbẹ́ bá ti fi make up, ẹlòmíì yóò sùn báyìí, yóò tún make up kó tó sùn. Yóò make up kó tó sùn. Ńgbọ̀ báyà wọ́n wà lójú wrinkle. Make up, kẹ́míkà tó wà ní make up pọ̀, ojú òsè ní mọ́ wrinkle. Ẹ jẹ́ á máa fẹ̀lẹ̀ ṣe make up o. Make up, ẹ jẹ́ á máa fẹ̀lẹ̀ ṣe. Wẹ́rẹ́wẹ́rẹ́ ni abátúrà kàtíkè láàyè àwọn ìyá wa, kọ́lọ́ ń dáwà padà ni. Ayé àwọn ìyá wa, wọ́n ra kàtíkè àtíkè sweet 16 fẹ́rẹ́fẹ́ ni, wọ́n sì ra tọ́lẹ́ẹ̀dì sí, wọ́n ń lọ́nu. Wọ́n sì dá, wọ́n dá lọ́mọbìnrin tí èsè ní ìṣe pé makeup ò jẹ́ àmọ́ eégún tí ń bẹ lábẹ́ aṣọ mọ́. Tẹ́lómi bá fọ makeup ojú ẹ̀, ọkùnrin mi ojú window ni ó gbà bọ́ta pé kíre eégún mo gbé wọlé àbẹ̀bọra. Ẹ jẹ́ á máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe makeup o. Èmi ò ní ká má makeup bọ̀, ká máa ṣe níwọ̀ntúnwọ̀nsì. Gbogbo nǹkan ìwọ̀ntúnwọ̀nsì ni. Tá a bá ṣe gbogbo nǹkan níwọ̀ntúnwọ̀nsì, if at all tó o bá makeup gan, the beauty will still come out. Ọkùnrin yẹn mọ̀ pé eléyìí arẹwà ni, kìí sò burẹwà. Bí èèyàn sì burẹwà tó makeup, ń gbò bá yá, makeup wọ́n wash off, makeup á sì ti wash off. Gbogbo ohun tí a bò sátá kárí aṣọ, gbogbo ẹ̀ ní hàn kedere. Ọ̀wá nílé fọ̀ọ̀sán ọ̀sán jáde nulẹ̀, ọmọ falẹ̀ jáde bí ọ̀rọ̀. Ẹ dákun, ẹ jẹ́ á máa fẹ̀lẹ̀ ṣe makeup o. Àwa ìyàwó ilé náà, ẹ jẹ́ á máa fẹ̀lẹ̀ ṣe makeup. Makeup ń ṣe nǹkan téèyàn máa ń ṣe gbogbo ìgbà. Gbogbo àwọn nǹkan tá à ń dà bójú yẹn, kẹ́míkà pọ̀ nù wọn. Ìmí ń fa cancer sójú, ìmí ń fa oríṣiríṣi nǹkan. Ẹ jẹ́ á máa fẹ̀lẹ̀ ṣe. Bó bá sì ti make up, mess up, kó o fọ̀ kó o tó sùn. Ẹlòmíì yóò gbé makeup sùn ni. Òun àti makeup wọn jọ sùn. Kò ní fojú. Ra cleanser tó máa fi máa wipe ẹ, tó máa fi clean off makeup ojú ẹ before you go to bed. Use warm water to clean the makeup off. After that, use cold water to clean your face again. Òun ló máa jẹ́ kójú ẹ look like ọmọ tuntun. Ó máa jẹ́ kójú ẹ fine. Kò ní jẹ́ kójú ẹ dàbí ojú ọ̀bọ ìnàgídò. Èmi sọ tèmi o, ẹ ṣé, mo dúpẹ́ o. Á tún mọ̀ pàdé láyọ̀ àtàlàáfíà o. Ó dàbọ̀.